You are assaulting me.
You are the one assaulting us. You are insulting us.
Pushing me out.
Why should you
Ma, you need to speak. You need to speak with us.
You need to speak with us.
You need to speak with us.
Come Inside.
You need to speak us. Or you come outside and speak with us.
Or you come outside and speak to us. Let me take my slippers, please. We pay the school fees.
So?
Wow.
And you're telling us so?
So what do you want to turn my house to?
We are not turning your house.
Do you know what is going on with the teachers?
You should
Then you should let us know. Give us information.
You don't push us out like that.
Come inside.
And now I'm aware you've not paid the teachers November salary. And then you want to do a party and you don't think there will be drama here.
How?
With children there.
You don't know what you're talking about.
Madam.
You've not paid them. They said you've not paid them.
Madam.
And then you made us pay for party.
Madam, you won't like this drama.
What drama?
The drama which you are displaying now.
What drama?
You won't like it.
Come inside then.
You won't like it.
Come inside.
Nobody's coming to your privacy.
Nobody's coming in.
Just
Hello, mo kí wa, mo kí wa, orúkọ tèmi ò yí padà. Gbogbo ẹnikẹ́ni tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi, Yèyé Dára Kòwé. Bẹ́ẹ̀ ni o, mo tún gbede ni o, mo gbede ni o, gbàgbósì náà ni o. Kí ni mo gbé wá fún yín lọ́sẹ̀ yìí, lọ́tẹ̀ yìí? BMAPS International School, Princess Mrs. Yasmin Ogunboshin, àwọn ni o, ẹ gbà wá o. Àní Nàìjíríà yẹn sẹ́, àní bẹ̀rẹ̀ látòrí olórí títí dé ìsàlẹ̀, oníkálukú kan ṣe bó ṣe wù wọ́n ni. Gbàgbós, you rob Peter to pay Paul, òun everybody ń ṣe. Àìmọye àwọn tí ń gun mọ́tò bọ̀gìnì bọ̀gìnì tó jẹ́ wípé òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà ó sàn jù ilé tó kún fún wa rẹ̀ lé ariwo. Ẹ wá gbọ́ o, kí ni Princess Mrs. Yasmin Ogunbọ́sì, kí ni wọ́n ṣe o? Ńṣe mà ni wọ́n dá ilé school kalẹ̀ o, ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ fún àwọn ọmọ iléèwé bẹ̀rẹ̀ láti age 5 ní Lagos State ni wọ́n bá gbowó táàmù tuntun o. Gbogbo owó táàmù tuntun pátápátá student òun ni wọ́n gbà. Bí wọ́n ṣe gbowó báyìí, wọ́n kàn ṣe kí ni, wọ́n sọ kọ́kọ́rọ́, wọ́n sọ sí ẹnu géètì, wọ́n shut gbogbo school yẹn, everything ìpín. Àwọn tíṣà Princess Yasmin Ogunbọ́sìn, wọn ò sanwó àwọn teachers o. Ńṣe ni ìyá ó gbé bẹ́ẹ̀ ibo UK. Nàìjíríà, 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 Nàìjíríà as a country, Nigerians, Nigerians. Àtọkùnrin àtobìnrin, bó lè lọ yàgò ní ọmọ tó bá lọ ṣẹ̀ṣẹ̀ ní ìhà lójú ọ̀nà, tó lọ ń rèdí ibi tí ó yẹ kó ti rédí, tó lọ ń ṣe bákan, tó bá ṣá ẹ báyìí, ọmọ wa ṣe wá báyìí lẹ́ni kó tó ṣara ẹjọ́ lásán, wọ́n ti gorí ìyá ẹ mọ́lẹ̀. Nàìjíríà, Nàìjíríà. Ṣé wá rí nǹkan tí Nàìjíríà gọọmẹ̀ntì fojú ọmọ àwọn masses rí, bọ́n ṣe sọ wọ́n di nǹkan tó sọ wọ́n di báyìí sìn? Èyí tó yẹ kí masses Nàìjíríà kán fi kanra mọ́ gọ́ọ̀mẹ̀ntì padà, ara wọn ni wọ́n fi mọ́. Nàìjíríà of today ló ti máa rí tán máa fúnyàn ní 100,000, wọn á ná nídìí heart èèyàn. Ìwọ tó ń wórí ahun, tó ń wẹ́sẹ̀ ahun, odidi ahun ló ń wá nìyẹn. Ṣe bí bẹ́ẹ̀ Yorùbá ṣe máa ń sọ nìyẹn. Nígbà tó fúnyàn ní ₦100,000 or ₦200,000 tó mú tó ló nídìí ọkàn ẹ̀, ṣé wọ́n máa yọ ọkàn kúrò ní body ni? Ó ti di dandan kó pẹ́ nìyẹn kó tó yọ ọkàn ẹ̀. Ọlọ́ọ̀ni já kàgbákò, orí mi ò ní kàgbákò, tí yín náà ò ní kàgbákò. Nigeria of today nìyẹn. Obìnrin bìnrin abiyamọ tó dá iléèwé kalẹ̀, àwọn ọmọ kéékèèké, private school, ó dẹ̀ gba owó term tuntun, ó gba owó yẹn jọ, ó dẹ̀ mú gbogbo school, ó ti pa. Ó ò ṣí school, àwọn teachers ó ò san salary wọn, ó dẹ̀ lọ tẹ ọkọ̀ létí, ó lọ ra ticket, ó mú owó olówó gbéra ẹ lọ sí UK, ó lọ ń ṣayé ń bẹ̀. Ṣe ráyé? Una dey see una life. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa fi gbogbo ìgbésí ayé tẹ wá sílé ayé tẹ ṣe fẹ́ máa fi ṣe lélẹ̀? Gọ́ọ̀mẹ̀ntì ló dá wàhálà sí ẹ̀yin masses lọ́rùn gbogbo wa pátápátá. Kì í wá ṣe ká máa fi kanra mọ́ ara wa ní Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì lásán wípé kẹjẹ́ ká jọ pawọ́pọ̀, ká gbé ìkanra yẹn, ká gbélé wọn lórí padà. Ẹ̀ ń sá sẹ́yìn.
Ṣùgbọ́n ó dùn mọ́ yín nínú láti gbá ẹnìkejì ẹni gbò. Àwọn tó mọ̀ wípé owó onírò, owó oníyọ̀, owó aláta ni. Ojú òníro ẹ ò ní bèṣùbẹ̀gbò onírò oníṣẹ́jú méjì láti gbẹ́ ẹni ẹlẹ́ni tó wọ́n zù, láti bá tiẹ̀ jẹ́ ìwọ̀nba kan kékeré tóun náà manage yẹn láti bà á jẹ́. Ṣùgbọ́n gọ́ọ̀mẹ̀ntì tó sọ ìwọ àtẹ̀mí dì bẹ́ẹ̀ tó yẹ kájọ kanra mọ́ àwa láti ṣe tó kájọ kanra mọ́ wọn, káwa náà ká sáàfù wọn ní bá tẹ̀ tán ṣe fún wa. Ẹ̀ sá sẹ́yìn, ẹ̀yin lẹ máa gbèjà wọn, ṣùgbọ́n ó easy láti bà yí ara yín jẹ́. Ah, Nàìjíríà. Mọ́mí, àǹtí mi, sister mi, uncle mi, tó bá fẹ́ register ọmọ ẹ̀, ó jẹ́ wojú school, private school ní Nàìjíríà sí ó ti di rádaràda. Ẹ mọ̀ pé fẹ́ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ orílẹ̀-èdè tí ń bàjẹ́. Ṣebí federal government ní Nàìjíríà, President Buhari, ìjọba wọn, ó ti mú ìgbésí ayé nǹkan tó ń jẹ́ educational system, ó ti ṣe wákàtà, kò lórí, kò nídìí, kò sí kankan. À ń lọ school, school wèrè wo lẹ́ ń lọ Nàìjíríà? Ẹ lọ́wọ́ bí jókòó sí jáde. Ẹ àwọn private náà, wọ́n ti wá sọ ara wọn di rádaràda. Tẹ́ ẹ bá gbọ́ àwọn ìròyìn burúkú burúkú tó ń jáde nínú àwọn private school yẹn, even àwọn churches tó jẹ́ pé wọ́n ní higher institution tí wọ́n san òbítíbitì owó per term ọmọ, tí ẹ bá rí àwọn nǹkan àṣírí tó ń jáde bẹ́ẹ̀, bólúwa ẹ sọ nísìn, àwọn tó jẹ́ member ṣọ́ọ̀ṣì wọ́n máa máa gé yín jẹ ni. Èyí tó yẹ ká ẹ jẹ́ kájọ panupọ̀ ká gbógun ti ìwà ìbàjẹ́, ẹ máa defend ìwà ìbàjẹ́. Ó dìgbà tó bá kàn yín, ẹni kàn nínú eléyìí ọlọ́mọ Nàìjíríà ṣe bẹ́ẹ̀ lẹ́fẹ̀ẹ́ gbọ́n ni ẹ máa gbọ́n báyìí, fire by thunder. Ébà Princess Ogunbọ́sìn abẹ́tà kẹ́ tètè padà wálé o, kẹ́ ẹ wá dá owó padà fáwọn ọmọ olówó o. Tẹ́ ẹ bá ti wá dá owó wọn padà fún wọn, kẹ́ ẹ tún wá ṣe kẹ́ ẹ lọ sí UK kò káyé. Ṣùgbọ́n ẹ kọ́kọ́ wá dá owó ìpadà. Tí ẹ ò bá tètè wá dá owó yẹn padà, bí kẹ́ ẹ wá sí school, káwọn ọmọ padà lọ sí school, ẹ fẹ́ la ẹ fẹ́ kú, ẹlẹ́fẹ̀ẹ́ tó bẹ́ẹ̀.